Him, burying him, and kind of giving the family 5 million is to forget the whole stuff.
Exactly.
You understand? It's to forget the whole stuff.
When that guy was
They don't understand the game.
When that guy was there, I wanted to ask some question, but
No. I don't want to, that's why I didn't want to over go deep there.
Yeah, I thought no. Let me just keep quiet.
As long as I say, then the Muslim society, they have to address this issue of autopsy. I was also reading, like they don't believe in it. Like they don't believe in autopsy, all of those things, and it's not good. Okay, you cannot be in a country where we have human rights and these are the issues of religion where we bring in religion. Because if somebody any die that anybody die, you just bury them because religion says you should bury them. I mean, you're not going to advance humanity. You're not going to advance human rights. Okay?
PAPARIANO.
Because people can just wake up, kill people. Yeah.
I want to ask a very sensitive question. Very, very sensitive. I don't know if it's possible to ask.
Why not? Go on.
Okay. Now, when this incident happened and the family buried this guy, was it some people that went to now meet the family and say, "You know what, yeah, we can get justice for you"? Or it is the family go, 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 that reached out to people and say, "Ah, I want justice for my son"? Or some people just went to meet the family that, "You know what, we can help you get justice"? Because if you've suspected from what that guy said, he said he saw blood and they said this guy
That's the elder brother. The elder brother.
Yeah, the other brother, right. Yeah, so that is a foul play there. And you still went ahead to bury.
They are Muslim, oh, don't forget, oh. They don't think like you think. That's the thing.
But I'm Muslim as well. Hold on, PAPARIANO, I'm Muslim as well. Now,
But it's not Islamic. You have to understand that.
PAPARIANO, sorry, I'll come back.
And it's Ilorin, and that is Ilorin, don't forget. It's a complete Muslim state.
Wait, hold on, PAPARIANO. I understand you. Now,
Even if the army tell them to go and bury Mohbad, they will bury Mohbad. Just go on.
Hold on, PAPARIANO. I get that, right? Now, so there is always a clause for everything. Now, because Muslim, you're Muslim, but you have to bury that same day. But then, if they've killed somebody and they are lying that they haven't killed this person, I'm going to ask some people that have got knowledge in this thing that do you make excuse that, you know what, yeah, because this death has a comma, do we have to still bury that person that day? Or because I know one man, yeah, one man before he died, in my name back then, the man is a Muslim, is a chief imam. He said they should not bury him until all of his children are complete. Because he has children all over the country. And it took about a week before all of them. There are some of them that couldn't afford money to get ticket. But they didn't bury him. And he's a Muslim chief imam, but he gave instruction that do not bury me until all of my children are present. So now, in a case like this, where someone died and you suspected foul play, you could make exemption that, you know what, I'm not going to bury this guy until we know the cause of death. So those are the things I wanted to ask earlier, but I thought it's going to be too sensitive. Let me just shut up.
Yeah, like I've thought about it the first day why I was trying to, I was not trying to, like the same thing. Mohbad father too would have fallen into the same game, like whereby some cultural persons will just come, "Ah, Baba, Oti has died, though. Let's bury him. We'll look for justice later." You understand that there's many evidence that evidence choke. They're gonna deceive you. The moment you bury him, you bury the evidence.
Exactly. Exactly. Now that these people, this family
So the family might have even know, but somebody who probably, they said the IG like was coming to do something, but used that opportunity to branch.
To branch. I don't want to laugh in case
Was coming to do something.
It's too for me. It's too sensitive and
You see when they kill, right? They know people that they kill. You see all these our people young matter, I saw matter. Look at that Adedoyin, kí ló ń porúkọ ẹ̀ tó pa Adégòkè náà, Adédoyin, ó tẹ́ àbí kò tẹ́ pẹ̀lú gbogbo owó tó ní everything, àṣà àwọn èèyàn lọ́lọ́ ń pa. That Timothy case now. So àwọn ọba yìí náà wọ́n máa tẹ́, máa wò ó, wọ́n máa ń pààyàn, gbogbo àwọn all those human beings tó ń pààyàn, wọ́n máa tẹ́ small small náà, wọ́n máa lọ try pẹ̀lú the wrong person.
As wọ́n máa gba orí wọn kúrò lára wọn ni.
Like, I don't understand.
In 1948, mo lè gbàgbé tó ń sentence ọba Àṣùṣùmásà the second Àtẹwọ́gboyè.
Let's say
The British judge, George Pollard, ó ní, "You are hereby sentenced to death by hanging." Àwọn Yorùbá wọn, ah, èèwọ̀, èèwọ̀, ah, ọba. Wọ́n sentence ọba to death by hanging till he breathed his last. Awolowo lanu báyìí. Awolowo was a defense counsel to Ọba Atẹ́wọ́gboyè that was sentenced to death by hanging. Torí pé ó pa Adédiwúrà. We have to bring back those times and establish the rule of law and human rights and enforce it. Ẹnikẹ́ni tó bá pààyàn yóò kú. There's no excuse. They'll be very quick to kill. When it comes to catch them, they'll be running like cricket. A máa sáré, a máa pẹ́ everybody, ah, ìwọ ló lè ṣe, come and help us o. Ìgbà tẹ́ fẹ́ pa ẹni yẹn, ẹ máa díjú, ẹ máa pa. Ah, ẹni luck pé papa yẹn ní
Papariano, what kind of torture? Hold on, what kind of torture could they have given that guy to have by that night before the next morning?
They go beat ọmọ àná, they go beat am down.
Like, I don't understand.
Wọ́n lè poison ẹ̀ gan, wọ́n lè poison ẹ̀ gan, they fit poison am.
But they can see
They can even poison him, they can do anything to him.
No, yeah, but if they said no, Papariano, but if they said they saw blood, if they said they saw blood, right?
Until and then make the evidence circulate, make the evidence, make it circulate.
Which means they probably
Oh, and so see all those things, eh?
Because You want to say something?
But now, wow, you sef wait. But wait, wait, this sniper. You sef think how person want keep person leave blood, make they come back and see blood.
But he said he has evidence. He said he took picture.
Ah, I want see am.
Exactly. He said he took, because I don't think those people will be so daft to leave blood. So that's why
Before they carry am go mortuary, don't forget, they take the body to mortuary before the family came. They go don clean every evidence.
That's my, yeah, you get me. But like I said, I don't want to talk too much about it because it's still fresh. And looking at the boy's mom, there is limit. You cannot say things that will not give them hope. You just have to continue to give them hope.
Exactly.
So you can't, you can. That's why I didn't even want to ask question. Like, I just want to, because it's going to be too
But you too, you get mind though. How do you expect to come up and ask such question then?
Ah, can you say with this scientific platform?
Anyway, well, let me 1 minute. Let me co-host this guy. I'm coming.
Let me draw.
Yeah, you join back. Yeah. Oh no, it's not going. And I don't want to co-host this other lady. That one is not going. Oh boy, see better food. Oh, aye, I dey miss. I dey miss. Oh, aye. See as food. See as food fresh. Anyway. All right, the sniper. Their co-host is turned off. It's not working. So let's do basic analysis. So I don't just want it to look like, you know, I don't want it to look like Papariano, like I disregarded the case. You understand? Sniper. You understand, ba? Are you there? Oh. Where is the sniper? Yeah, the sniper. So that is it.
The moment I asked the first day and they said the guy body was buried, oh God, I got pissed off. I got so pissed off. I knew they were going to cover it up because now they can go manipulate the result. How do you prove that the result was wrong or good? They can do anything right now. They can do anything right now. You see, I want to tell our people, right? We must learn how to fight by evidence. There is justice in the court of law. But the problem is evidences get destroyed before getting to the court. The courts have no choice than to adjudicate on what is brought before it. You understand? So once the police destroy the investigation, that's why I'm telling you guys that. I was asking you guys in the morning that if we get to coroner inquest and they read the autopsy report, the stupid Muyiwa and Gurexi has been advocating for all this while, they read it and it gives us inconclusive. Who do we hold responsible? And I said, for me, I will fully hold Baba Mohbad. I will fully hold him responsible without missing words. And I want the whole of you, the public, to hold him responsible. And from now, as I said, the stars, why you see me campaigning here is to see that Baba Mohbad doesn't lead in Justice for Mohbad. All these things is going right now during conference. Baba Mohbad is for illiterates. Anything you see this man saying, right? No police will even take Baba Mohbad serious. Let me not lie to you. With the way he speaks, with the way he talks things, he go there and make me say. He can't even write down the things he's gonna say. You just go there, they ask him, is Adura culpable? Yes, Adura is culpable. Àwọn tó pa Mohbad, orúkọ wọn wà nínú petition. Àlè Wùmí ló pa Mohbad. Where is the legal team? As in, I was so pissed off ever since seeing Baba Mohbad. He lost his son. He could not focus. What focus? What focus? Not only focus. Baba wey dey knack. Ṣé bàbá òun kì í dóbò ni? Ìgbà tó ń dóbò, ṣé kò ń gbádùn ẹ̀ ni? Bàbá kọ́. Bàbá tó ń dóbò, tó ń náwó, tó ń ra agbádá, tó ń wọ agbádá, tó ń wọ canvas lórí agbádá. Ẹni bàbá mọ̀. Bàbá tó ti padà síbi iṣẹ́. Bàbá tó ti ń kanlé kókókókókókókókó. Bàbá tó ń kanlé kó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 . So that is it. Our line of action right now, as I said, there is no other. Oh my God. No, pátá tí mo wọ̀ yìí. See, I'm telling you, right? If I'm not careful, una go see my nakedness one day with the way things dey go like, because see, I go just one week. If you see, abi, you see, you see, you take screenshots. You see, you see, I show you something. I show you something. They want to drag me. They can't wait to get me dragged. They can't wait. I am the only one left. Out of all everybody, I'm the only one left. They need something to drag me. Something, something, something. Oh, oh, oh. I had to cover my camera with sellotape so that by mistake, what if my camera just switch? I cover am with sellotape. Tell me wetin you dey find. Wetin no lost na you dey find. You leave justice, come dey find another thing. Na you not see it. Una wicked. Ẹ burú gan, ẹ̀yin èèyàn, ẹ burú, una wicked well well. Wetin una dey find? Only God. Una go say una dey find justice. But when una see wetin pass justice, una go begin look am like this.
Imagine they tell you that we are discussing something important about Mohbad right now. And they said Papariano note is posted. Which one will you go and watch? Ah! Ah! All the married women, they'll go watch. They go watch. They go say, ah, let's go watch him. We are coming back. You guys say you're looking for justice. Everywhere tight, like this, everywhere tight. So, I mean, basically, that is it. Basically, what is our next line of action? Our next line of action is just to see the autopsy reports. With autopsy report, the evidence that is in the hand of Yomi will make sense. If Baba autopsy showed that Mohbad was pushed, that Mohbad fell down, break his head or neck. But imagine that Baba Mohbad autopsy shows that Mohbad was not stabbed. There is no breaking, no side of the neck is broken. In fact, nothing like any injury in Mohbad body. And then you are looking for fight. If autopsy cannot establish that Mohbad has injury, yet you are still looking for fight. I swear, I don't get exhausted again. Anyway, guys, I'll come back live. Make I go replenish my energy like this. At the ish. I need to go chop. I need to go eat again. You see, I'm eating all the time. I need to go eat. Ah, God. Ta ló tún jẹ́ Àníkẹ́ again?
Really interesting game on the show that really Then
Of justice for Mohbad. So pẹ́kípẹ́kí
Ah, you dey Yomi platform?
fẹ́ ṣe iṣẹ́ yìí.
Yomi kọ́ nìyẹn ni.
City would lead that chase
No, the point is this. Let me be honest with you guys. If you're fighting for justice, fighting for human rights, fighting for the voiceless, and you're not expecting negative energy from people that are either they are
Ṣé Yomi ti bẹ̀rẹ̀ again ni? Which time with that one again? The snap, I think they happen now. Wetin dey happen? I wanted to co-host him, but he's not.
I couldn't come up because I was attending to my kids earlier.
Oh, I see.
It's night time here.
What is Yomi saying again? Kí ló tún sọnù again? Kí ló sọnù?
I don't even know if he's on. I don't even know if he's on.
Okay. I thought the celebration was over now. Is it still celebrated?
They want him in Panti, but he's not going to Panti to go and answer. So we don't know what's going on.
Oh, he was invited.
Yeah, apparently they said he was supposed to come to Panti now.
For his
Yeah, his petition. Yeah, I think the one the African TV wrote to back is up. So I think they wanted to hear from him.
Oh, to come and give witness on the one of African TV.
Yeah, but he's not going.
He said it's not going.
He said, but he hasn't gone, Sha. He hasn't gone.
Omoru. You know, easy.
Are you ready?
Wait, why do you think he might not want to go?
Now, African TV, on the other hand, too, was saying some things then. But anyway, if it's needed there, it's not going to be by beg. They're not going to beg him. The police gonna invite him. You see, police gonna invite him, and it's just like you being subpoenaed. Understand? You being needed. Your testimony is highly needed. On the petition of a Darosha against Damola, he was invited, right? Not on his own petition. On Damola petition, he was invited to just to come bear witness. So on the African TV's petition, Conspiracy, all of those things put together, he's supposed to be invited. Supposed to be invited. Supposed to show himself. But I think African TV has said some things, but I don't think African TV wants to stand by those things right now. Yomi has really done a lot of things. I mean, his last performance was unspeakable, and that's why you know when I advised him to do conference, he refused.
Whose performance are you talking about?
You were here that day, right?
Whose performance are you talking about? Your African TV.
Were you here that day? This conference that he did then, when we told him to do it then, no, it was on this platform when we were arranging it then that he refused. But now, nísìnyí tó ṣe ṣe kò yẹ ni, ó yẹ now, it's beautiful, it's good at him. This is the same way advising Baba Mohbad. Baba ṣe lé, Baba ṣe yẹn. Àwọn kan olóṣìn legal team, wọ́n protect legal team. Wọ́n yìí wá níbo ni gbogbo wọn wà? Where of them dey today? Màá máa gbé ìpè fún wọn ni. Wọ́n waste one full year, 1.5 year. Wọ́n waste year. Àwọn olóṣì. Let me tell you something, right? Just because you give a worker a work in a company does not mean you don't supervise them. If you employ me to your sniper company and you are paying me every month, you still have to check whether I'm doing the work. You get? You still have to check. That is what these are people, they feel they lack the intelligence. They are on the thing that can you know the lawyer work more than the lawyer? You get a lawyer. You want to teach lawyer his work. My friend, you have to monitor the lawyer's job. You have to monitor the lawyer's job. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, where is Odumosu? Where is Odumosu? Ẹgbẹ́ case, DNA case, Odumosu, toxicology, autopsy, everything give Odumosu. Wọ́n fuck up gbogbo everything. Wọ́n bá gbogbo everything jẹ́ mọ́ yín lọ́wọ́, they spoil everything for their hand. Now Odumosu is not fit. Odumosu is not good.
PAPARIANO, sorry, oh.
Hmm?
Mo ní question for you.
Yeah.
I have a question for you.
Ask any question.
I was sleeping earlier when we were talking about that money donation. Is this for the Is it for the woman or who's the money for?
Yes.
I know I made a commitment for
Oh, yeah. The 1 million we just contributed, right? The 1.2 million, yeah. So you've not contributed yet? I'm not. don't think so.
No, I haven't because I want to send it to the mother directly if it's for the mother.
No, No. We've already contributed it. I don't know if you want, you can, but we already did that.
No, I hope you didn't because I made the pledge, so I don't know if you added my pledge.
No. The money we just contributed. No, but we contributed 1 million cash. Those some people pledged. They have not. Some said tomorrow they're gonna get 200K.
Okay.
But the guy,
No, because I pledged also. So I wanted to-
Prince Labi, yeah, fine. Yeah, I mean, no problem.
So is this for the mother?
No. Actually, they're gonna be doing conferences. They're gonna be paying the lawyers. You know, that's Olatunji case now, right?
Yeah. No, because I'm mo ti sùn gbà tẹ̀ ń sọ̀rọ̀. So, but because I saw the mother and I wanted to help the mother. So can I?
On camera, On camera, make I even see who they talk. Make I see.
No, I can't. I first I don't have, I don't.
You sound familiar.
I can't.
You sound like one of my secondary school mates like that.
Maybe I am now. You never know.
So on camera, tó bá jẹ́ wọ́n,
No, thank God I can't open camera.
Serious, màá yọ̀ wọ́n, màá kọ̀ fò mọ́ ẹni.
No.
Ọmọ.
Anyways,
Èkó dùn, as in.
Hold on. Where in Lagos are you? Where in Lagos?
Ibi tí iná wà 24 hours ni mo wà náà. Tí wifi wà, tí iná wà.
Ikeja. Okay. Well, So sísẹ pé owó lọ́ọ̀yà lẹ́ ń dá.
L'Ajégúnlẹ̀. Ajégúnlẹ̀.
Jẹ́ Okay, so owó tèmi fẹ́ ìyá yẹn lèmi fẹ́
Owó yẹ owó legal team, everything. Mo bá wọn èmi ò sí lára àwọn legal team o, èmi kàn fi platform mi assist ẹ ni o, torí ó ti wà ní inbox mi, yeah, he came to my inbox.
Okay, so má worry, mo máa send owó yẹ sí ìyá yẹn directly.
Yeah, exactly.
So ìyá yẹn mo fẹ́ fún lówó.
Account ní account wọn ni, so lọ send it sí wọn direct.
Yes. Oh, is that the woman's account?
No, that account is his account, but he is the one raising the, I mean, getting
No, ìyá mo fẹ́ fún lówó mo ṣe sọ bẹ́ẹ̀. So maybe since ẹ ti ní 1 million
Níbo ló ti fẹ́ rí account ya? You have to go through him.
Má worry.
Okay, má worry.
Má worry.
Okay.
Ah, má get it.
Ẹ̀yin oní accountability ẹ ti bẹ̀rẹ̀.
No, mo bá wọn ṣe accountability, má worry.
Ẹ̀rù ń bá bàbá Mohbad. Baba promised to give us accountability 2 weeks ago.
Ìwọ Irú wọn kọ́ ni oní accountability ní irú ẹ̀yin ilẹ̀ iṣẹ́ accountability ẹ̀yin gan ló jẹ́ káwọn èèyàn máa sá.
Ẹ̀rù ń bá bàbá.
Ẹ́
Gbàtí lady Access Bank yẹn wá sókè, ó ní if they give fake tó bá lọ mọ Microsoft Excel, tó bá lọ type fake statement of account fún Access Bank bá Mohbad, ó ní àwọn máa gbé the original one jáde pé.
Tí bàbá tó bá lọ ṣe yánmayànmá. Ẹ̀rù bà wọ́n.
Sorry, nǹkan tó máa ń jẹ́ káwọn èèyàn máa bẹ̀rù ọ̀rọ̀ báyìí nìyẹn.
Ẹ̀rù bà wọ́n.
Ẹ̀yin lẹ̀ ń ṣe accountability, so.
Yes. Ó yẹ ká ti dúró kán gbé wá so that a máa lọ, understand, a máa lọ gbé the original one jáde.
Okay, well, anyway, so I guess I'll figure out, send it to the woman, okay?
Ẹ̀hẹ́n, send ẹ̀ sí woman yẹn.
Since I ti donate owó lọ́ọ̀yà yẹn.
Ìwọ ló mọ̀, send ẹ̀ sí woman tó wá fẹ́ send ẹ̀ sí. Ẹ wá fẹ́ send kó máa lọ jàre.
Ìwọ ló mọ̀, ẹ ẹ́
Máa lọ, máa lọ, máa lọ.
Okay, bye.
Lọ send ẹ̀ sí.
Bye, bye.
Bye bye. I even thought you wanted to ask question about Baba Mohbad. Like I was talking about
I no, I just came in now. What are you talking? I don't know what you're discussing about.
possibility of him getting arrested. Yeah, go on.
Yeah.
Okay.
Yes.
I'll come back.
Have you watched the video of Yomi in Mohbad house? Have you watched that video?
That one that he went now. Yes, now.
Mm-hmm. Can you imagine for 1.5 years, nobody
Yes, the one that he took. I said, till they sell that house, I bet till they, as in, who they put you for big screen now?
with all the money they contributed.
Coco, they put yourself for big
I don't know. I'm trying to get myself out now. I'm very disconnected. Can you drop me?
You be moderator, you know, sabi drop yourself. I no go drop.
So no, none of them, they were not able to access that
And it was frustrate me.
Àwọn abàmì moderator yìí.
house.
Àwọn stupid hosts, wọ́n máa lọ ń defend the legal team, defend the Muyiwa.
No, who is the legal?
Àṣẹyìnwá àṣẹyìnbọ̀.
They don't have any legal team. They are just deceiving themselves. They just put themselves into to caucus.
Baba doesn't speak like anybody who is well tutored and well counseled.
No.
Speaks from his head.
Look, look. Let me tell you something. This is my own position. Hello, this is my own position.
Yeah.
I will never blame Baba. And I'm going to give you, I've told you the reason why I will never blame that man. I've said it 1001 times. You understand? That man is being cowed, caged, and most likely there is blackmail on him.
I said it, hostage.
And a serious blackmail. And I can tell you, if a single Yomi, despite all his shenanigans, can move this fast within few days, do you understand? And all of them combined together with their emotional, kí mo fẹ́ pè yẹn o, I want to call it
Emotional olórí burúkú, emotional èpè, all their sweat.
No, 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 no. I mean, I don't say olórí burúkú for anybody. I beg. Don't put words into my mouth. You know, you are good in causing people.
Wọ́n máa gbé yín ṣépè ní wọ́n máa gbé yín sí kọfí.
Kò sẹ́ni tó lè gbé mi, kò sẹ́ni tó lè gbé mi ṣépè. I don't have any business with anybody on this side.
Kò sí kankan tó máa ṣẹlẹ̀, wọ́n máa gbé yín síbẹ̀ kọfí kọfí rẹ́kọ̀dì ẹ̀.
You know, me, I'm not even saying that. Hello. You see, everybody has their own mind. I'm independent of my own mind.
Wọ́n á ti screenshot yẹ, ẹ bá wọn wọ́n ti screenshot yín.
I know. No. What I'm saying is that, you see, they railroad everybody into emotional.
Máa sọ̀rọ̀ lọ kí n wọ Chicken Republic lọ kí n lọ ra mọ́ínmọ́ín àti àkàrà àti suya.
Ibẹ̀ náà máa ká ẹ mọ́ gbogbo àwọn tó ń ṣépè fún.
Ah! Wọ́n bí ẹ fẹ́ kí n arrest wọn ni, ṣé wọ́n mọ ní tí mo jẹ́ ni? Ṣé torí mo ti rẹ̀ yín ẹgbàá tó gbòòṣì jáde?
Ọba abeg, go sit down.
Wọ́n fẹ́ kí n arrest wọn ni.
Abeg, Babalano, Babalano, go sit down.
Wọ́n di CIA.
Ó jẹ́ bí FBI ni.
CIA, CIA got protection.
Lọ́jọ́ àmì
Ó dá pé ẹ mọ PROC ẹ mọ PCR, ẹ mọ PCR ẹ mọ bóyá ń lọ, ẹ máa ṣeré yín, ẹ máa wòran.
FBI got protection.
Ẹ máa lọ kó sọ aláṣán,
Kò burú.
Serious, Papariano.
a máa fi handcuff sí i lọ́wọ́ ni.
Ah, kò burú. Ẹ ṣáà máa halẹ̀ mọ́ra yín nílùú yín bí tẹ́ wà yẹn. Ẹ̀bẹ̀ náà lẹ ti lè halẹ̀. Anyway, it's just so sad that for 1.5 years, nobody could do anything tangible, and some people are just covering everything up. There is no, you, for 1.5 years, nobody can move forward or move backward. Everything was stagnant for 1.5 years. It's so sad. And do you know that the emotional damage that it has caused a lot of people? Wetin concern you, make I eat finish. You these people, wetin concern you, make I eat finish. Ṣé bàbá yá ní òkè ń jẹun kó máa sọ̀rọ̀ ni? Tó bá fẹ́ jẹ ni kó sọ. Nígbà tí mò ń jẹ bá
No, èmi ń fẹ́ lọ ra oúnjẹ ni, mo fẹ́ wọ street lọ, mo fẹ́ lọ wọ márúwá. N tí a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ kí n change kíní mi.
Ẹnìkan hálà ẹ̀ sàlẹ̀ ni. Èwo ni go and eat finish? Papariano náà ni.
This is the time I have. I'm going to bed now. So I just want to come in now.
Esther Bright, come upstairs, come and talk now.
Ah, he's not showing his face. He's eating and he's not making so much noise. Star Bright, come up now.
Yes.
Come and take his place.
Mo ń bọ̀ kí n àwọn èèyàn mọ̀ mí báyà mi kí n gbé iṣẹ́ sọ́rùn. Ẹ̀bọ̀ tó bá máa láṣẹ́ mọ́ kí n gbé iṣẹ́ sọ́rùn.
PAPARIANO, sáré lọ bá mi ra ọ̀yà wá ní alágo méjì káfí mu gàrí.
Papariano.
Ah, ẹ tẹ̀ mọ́ alágo méjì.
Lọ bá mi ra ẹran ọ̀gbẹ́ wá láago méjì.
Ẹ mọ alágo méjì ẹ ti débẹ̀ ni.
Ah, mo ti dé, mo yìí débẹ̀ lẹ́nu.
Seriously. Ah, ibẹ̀ mo wà kó jìnnà náà.
Pàǹtí mo ti ń bọ̀ lẹ́nu. Ṣé bí mo sọ fún ẹ pé mo lọ sí police station lẹ́nu pàǹtí mo ti ń bọ̀ lẹ́nu.
Ah, àdẹ́pẹ́ Yaba wà ń Yaba lé nígbà yẹn ni.
Mo kọjá yàrá.
Máa wà ń Yaba nìyẹn.
Bóyá ìpàkọ́ ẹ̀ mo rí níbi àgbà pósí mo rí bọ̀bọ̀ kan tó wọlé lọ.
Èmi kẹ̀. Ṣé wọ́n máa ń ráwo ni? Ṣé wọ́n máa ń ráwo ni?
Papariano wá jẹun létí.
But kí ló dé náà ṣe ti get ẹ̀ náà, Papariano?
Mo wò pé ah, bọ̀bọ̀ tó wọ yàgbà pósí lọ yìí ó
Ó yẹ kí wọ́n ti get ẹ̀.
Kí ló sọ?
jọ Papariano.
Kí ló sọ?
Kí ló dé náà ṣe ti get ẹ̀? Ó yẹ kí wọ́n ti get ẹ̀ náà.
Ṣé wọ́n wá mi ni? Àwọn yẹn ní.
Papariano clever.
Wọ́n wà wọ́n wà
Ah, no, no. A ní wọn bí ìyá wọn dọ́sẹ̀. Báwọn bá do serious.
Kòrẹ́sì wà ẹ̀.
Mo take case báwọn bá serious. Báwọn bá do serious. Ká nípa serious ṣé èmi I'm very emotional. Tí wọ́n fẹ́ serious ti case mo lè gbé sórí.
Ah, ta ló tó wọlé yìí?
Bàbá aláyé drop
Ó lè ti wá.
Papariano ibo ló tún ti rélè.
Dání.
drop that. Báwọn bá do serious jàre. Ọ̀
Àwọn family Papariano ni.
ó máa kọ́ èèyàn sí problem ni. Ẹni kan tó ń ṣe fún àwọn Veron àwọn arífà tó ń mú gbà yẹn. Don't bring that person up o.
Who is bringing that back?
Báwo bá àwọn tó ń sọ pẹ̀lú case. Don't bring those people up, please. Block, block here, block here.
Àwọn alákòóbá.
Please don't come here, please. Àwa ń sunkún àwa lórí ikú ọmọ yìí, wọ́n wá fò kò tiẹ̀ jó dáadáa.
Mo sọ fún ẹ, èmi ò believe pé wọ́n ṣe nǹkan kan fún anybody. Hello, èmi ò believe pé wọ́n ṣe nǹkan kan fún anybody. Everybody is just doing what they feel they want to do in this justice for Mohbad. And everybody should be responsible for whatever he says, whatever action he takes on this justice for Mohbad. Okay? That's the way I see it. Tó kàn sáàbì ni.
Wọ́n fẹ́ lọ wọ marathon lọ sóyìnbó.
Just tell
Papariano down now. Ṣé kìí ṣe transfer kájọ kó sáré bá mi ra kí ló jẹ lẹ́gbàá. Kó bá mi ra súyà àti òkété lójú ẹlẹ́gbàá.
Má bọ̀, má bọ̀. Jẹ́ ká meet. Make I go road abeg. Yóò ga o.
Ní sniper, ibo ni Yomi bá dé? Ibo ni Yomi bá dé?
Ah, ah.
Magara yín. Bóyá press conference ló fine justice.
Àwọn ẹ ṣáà rí press conference tá a ṣe.
Press conference lè máa fi find justice. Bẹ́ẹ̀ lè ṣe kán press conference mẹ́wàá.
Ah,
It was just a eh, ẹ kàn fún ìyá Mohbad ní publicity stunt.
step kan ni ìṣẹ̀fẹ́ yìí ti wà lẹ́kọ̀ọ́ sí i. Ìṣẹ̀fẹ́ yìí ti wà lẹ́kọ̀ọ́ báyìí. Ìṣẹ̀fẹ́ yìí ti wà lẹ́kọ̀ọ́. Ó yá, ẹ gbé wa débẹ̀.
Ẹ kàn fún ìyá Mohbad ní publicity stunt ni.
Àná yìí ti wà lẹ́kọ̀ọ́ sí i. Ó yá, ẹ gbé wa dé.
Ibo mò ń gbé yín lọ?
Ẹ bá gba justice.
Ibo mo kiri justice wo lẹ sọ̀rọ̀ tí mo fẹ́ bá yín kà?
Ẹ gbé wa débẹ̀.
Ibo mo fẹ́ gbé yín lọ?
Ẹ gbé wa débẹ̀.
Ibo mo ń gbé yín lọ?
Ẹ fẹsẹ̀ ẹ mọ̀ nǹkan tí ẹ kẹ́ ṣe.
Ẹgbẹ́
Ẹ mọ̀ nǹkan tí ẹ máa ṣe. Ẹ fẹsẹ̀ kan dé pàǹtí.
ẹ jẹ́ lọ wọ kabúkabú.
Ẹ fẹsẹ̀ kan dé pàǹtí. Irọ́, ẹ stop sí pàǹtí.
Mo ìwà pàǹtí lé ní.
Ẹ fẹsẹ̀ kan stop sí pàǹtí.
Kí ló kàn mí? Kí ló kàn mí?
Ẹ̀hẹ́n. Kò kàn yín mọ́.
Nǹkan tí mo kàn ní ni pé everybody kàn ṣáà ń káàpù Nick fúnra ẹ̀ nínú justice for Mohbad ni.
Èmi ti ṣe nǹkan tẹ̀mí máa ń ṣe fún tẹ̀mí promise Mohbad every year, mo dẹ̀ ti ṣe.
Everybody are just doing according to their brain.
So ẹ̀yin lẹ̀ ń wá justice tó sọ.
Ẹ sí fún justice for Mohbad mọ́ sí báyìí.
Èmi ń ṣe àmọ́ wò bàbá yàrá ti bẹ̀rẹ̀ rárá.
Bàbá rẹ̀ nù.
Bàbá yàrá ọlọ́wà yóò pa wá.
Nǹkan tó máa ka ẹ̀ mú níbo ni.
Wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi.
Papariano, jẹ́ kí Papariano, jẹ́ kí
Àmọ́ San Francisco já mi.
Wọ́n lè wá ẹ lóòótọ́.
n sọ ibi tó wà yẹn. Papariano, jẹ́ kí n sọ ibi tó wà yẹn. Jẹ́ kí n sọ ibi tó wà yẹn. Jẹ́ kí n sọ àdúgbò ibi tó wà yẹn.
Inú yàrá Papariano ní Papariano tó wà.
Kí lẹ sọ?
Irọ́ o. Láwánsì Road ló wà. Láwánsì Road ló wà.
Láwa ń sìn lọ.
Ló wá láti láti.
Ẹ máa ṣeré, ẹ máa ṣeré kámbíà ń ṣeré kéré àbí?
Ó bàbá dánù, ó mọ tí màá tẹ́ máa bìbí bẹ.
Ẹ máa ṣeré.
Ẹni tó bá rí sí ìfọ́ létí, ẹni tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ sí já fọ̀tí. Ẹni tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ sí ìfọ́ létí má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Alpha Chama. What happen now? They come out from work. They enjoy now.
Ẹni tó bá rí fún fọ̀tí, fún bàbá yẹn fọ̀tí, pé kó fún fọ̀tí.
Huh?
Àbí kó Lójú màá bìlì bẹ̀.
Eh, go be, I wan buy something.
Pé kó ti ká bọ lójú màá bìlì bẹ̀.
Mo dẹ̀ fẹ́ lọ sóyìnbó, I swear. Ó yẹ kí n lè dé òyìnbó. Màá sì lè rí ẹja ẹ̀ mọ̀ rẹ̀.
Wọ́n lóyìnbó lálẹ́, wọ́n máa fi mú ẹ̀ fọrin ni. Tolóògbọ̀n ni wàá dóyìnbó 9 o'clock. Báwo ló ṣe fẹ́?
Yes, sir.
Ó ṣe o fẹ́ lọ bẹ àwọn ẹja yẹn, àwọn ẹgbẹ́ òkú ẹja yẹn.
Suya.
Bàbá Yánà, bọ̀bọ̀ tó bá sọ̀rọ̀, mo fẹ́ sáré bá sọ̀rọ̀. Mo fẹ́ interview.
Máa sí. Ṣé ẹ máa ra suya?
Mo fẹ́ interview ẹ̀. Ẹ mo fẹ́ interview ẹ̀. Bọ̀bọ̀ oníṣúyà, mo fẹ́ interview ẹ̀.
Ṣé bóyá mo Mohbad?
Mo fẹ́ interview bọ̀bọ̀ yẹn. Mo fẹ́ interview bọ̀bọ̀ tó rà.
Ṣé bóyá mo Mohbad?
Bọ̀bọ̀ yẹn mo fẹ́ interview, kì í ṣe wọ̀.
Ó fẹ́ interview ẹ̀.
Bọ̀bọ̀ tó ń ṣe súyà yẹn.
Ẹ ṣáà wá Papariano
Ah, máa kọjá, ẹ fẹ́ kó lọ jábọ́. Kó lọ jábọ́.
Tó bá ṣẹlẹ̀ Papariano. Má ṣe dé àwọn èèyàn tí bàbá Mohbad bẹ́ẹ̀ náà ṣe fẹ́ dé àwọn èèyàn tiẹ̀. Wọ́n ti dé tiẹ̀ títí títí.
Ọlọ́run máa jẹ́ o.
Ó bọ́ sí.
Bàbá Yánà, mo fẹ́ bá bọ̀bọ̀ oníṣúyà yẹn sọ̀rọ̀. Bàbá Yánà yà sọ́dá títì yẹn.
Ẹnu fìlà mo wá lọ sóyìnbó.
Sọ́dá títì, sọ́dá títì yẹn. Sọ́dá títì bọ́ sọ́dá side.
Kí sọ́dá títì àbí? All right, mo ń bọ̀.
Ẹ bọ́ sọ́dá side. Nísinsìnyí.
Mo ń bọ̀, mo ń bọ̀. Kí n sọdá títì, mo ń bọ̀. Mo ti sọdá títì.
Máa wọ ọ̀nà o, má jẹ́ kí wọ́n tó gbá ẹ o, kí fóònù ẹ lọ bọ́ọ̀lẹ̀.
Ṣé bí tí mọ́tò bá gba á lè gbé.
Paparazzi ló wà Yaba ló wà. Yaba ni paparazzi wà, Yaba. Ṣé mọ ọ̀nà tó lọ sí Ojú Ẹlẹ́gba láti Yaba tó lọ sí Ojú Ẹlẹ́gba yẹn?
Kò tún sí kọ̀sté mọ́. Kò tún sí ní kọ̀sté mọ́.
Ló kọ̀sté kan ló wà, Yaba àti Ojú Ẹlẹ́gba ló wà. Tẹ́tí gbọ́ òyìnbó òyìnbó, tẹ́tí gbọ́ òyìnbó òyìnbó, tẹ́tí gbọ́ òyìnbó òyìnbó.
Our food don finish. Okay, nothing there, abi? No wahala. Good evening.
Bàbá Yánà, sọ fún pé àmàlà la fẹ́, sọ fún padà.
Eh?
Lọ bá padà kó sọ pé àmàlà la fẹ́.
A ní kò sóúnjẹ sẹ́ẹ̀, mo ti lọ sọ̀rọ̀. I don go talk pass my mouth, kò sóúnjẹ fún mi nísìnyí.
Sọ pé àmàlà la fẹ́, padà lọ́ba. Sọ pé àmàlà ló fẹ́ jẹ.
Kí n lọ sí Chicken Republic.
Ẹ̀hẹ́, wọnú Chicken Republic mo fẹ́ ọ̀dà. Wọnú Chicken Republic yẹn.
Ẹni?
Wọnú Chicken Republic mo fẹ́ ọ̀dà oúnjẹ.
Ẹ mọ̀ pé
Wọnú Chicken Republic mo fẹ́ ọ̀dà oúnjẹ.
níbí báyìí, ẹ mọ̀ pé níbí báyìí, àwọn márúwá àti àwọn mọ́tò yẹn, wọ́n máa ń kọ orúkọ street láti márúwá. If you get the way you go take, if I put my camera for this márúwá now, you go know where I dey. Or for all this small small bus. Ṣe get inú kan bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́. Rí àwọn top movie yìí sí, wọ́n ti máa ṣojú báyìí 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 báyìí.
Àbàtì ń ṣó ẹ, àbàtì ń screen record ẹ.
Èmi gan mo gallant. Èmi gan mo gallant.
Papariano wọ àbàtì lẹ́yìn ẹ̀, àbàtì ló ń sáré bọ̀ lẹ́yìn ẹ̀.
Ah. Ọjọ́ abáríbi ni bí ń wọlé.
Ẹ bọ̀ Papariano, kí ló ṣe?
Àbàtì àti Tọ́lá ní sáré bọ̀ lẹ́yìn ẹ̀.
Kí ló ṣe? Ẹ kí ni Papariano ṣe nà? Kò ṣẹ̀wọ̀n nà.
Òṣèwọ̀n Ọ wá bọ́ yẹn máa bring it down ni.
Close. It's close.
Invisible man ní Papariano. Ó yà wá nǹkan tó máa fi.
It's close.
Chicken Republic, ó yà wọnú bẹ̀ lọ, wọnú bẹ̀ lọ, wọnú Chicken Republic lọ. Wọnú bẹ̀ lọ, àjẹ bíbẹ̀ ló wà, wọnú bẹ̀ lọ.
Ẹ tí wọ́n ti close jàre.
Ọ̀ Ọ̀ close.
Wọ́n ti close. Kí ni màá jẹ lálẹ́ ìbá?
12 ló máa close.
Ah God.
Ọ̀ kì í close.
Chicken Republic wà lẹ́gbẹ̀ẹ́ lé mi.
They don close, wọ́n ti close jàre.
Ọ̀ kí close.
Wọ́n ti close, serious, wọ́n ti close.
Ah, má yẹ kémi náà expose ra mi.
Wọ́n ti close.
Ọ̀ close. Lọ síbẹ̀ ìjà fẹ́ mọ̀ lọ sóò wa.
Let it not just be. Let it. One thing I know is that this particular guy, this Mohbad of a guy, his head strong. His head strong. His head strong. But very, very soon we are going to learn a lot from the mind of this guy to the kind of people we have around us, to everything. A lot of things will unfold very, very soon. So many things happened. So many things happened. A lot of people became enemies because of Mohbad issue. And then at the end of the day, hand is now pointing towards one direction. Hey, God, God, let it not just be. Let it not just be, because this internet will not enter anybody. Let it just not be, because, hey, this will be the height of it all. It is going to be the height of it all. If you know you are part of it, oh, hey, start talking. Surrender yourself peacefully, because this guy will surely get his justice. There is no two ways about it. I've seen it. We were busy accusing people. We were busy trying to persecute other people. We were busy. A lot of us, at some point, people became confused. Like, if this thing actually happened and ended up towards the direction that is going to, hey, I'm going to be afraid. I'm going to start to be afraid of a lot of people. Then I will now know that no one in this life is to be trusted. But let us keep our fingers crossed, because the matter is taking another dimension now. Let's wait until the final judgment. Then we will not be in a better position to open this our mouth wide and talk within our mind. Because all that is going to be what? Hey, God. No wahala. Let us just keep our fingers crossed for now and keep watching. You understand? After the so let's just keep our fingers crossed and be watching. Everything will unfold. This guy will get justice. You see this guy, Mohbad? God will give him justice. His spirit, his head is very strong. He's going to get justice. But let's keep our fingers crossed. Thank you.
Sei un imprenditore o un libero professionista? Allora lascia che ti dica.
We shouldn't allow them. We shouldn't give them the chance to enter in our midst again, like causing distraction, fighting here and there, bashing people. If they bash you, leave them alone. Just focus on what you are doing. If anybody come for anybody, they should just ignore where we are going. This justice that we are looking for, no, they keep quiet. This justice that we are looking for should be our main focus. And now I know we are getting there. And I always tell you something, Uncle Yomi, please, no matter what they try to do, Adura is what we are dealing with. We are not dealing with Damola. Adura is the one who tested you.
Of course.
Adura is the one who tested you.
Of course.
So we are not any.
And you know, Miriam, don't let me quickly interject you.
I'm listening to you, sir.
It's easy to say deal with Adura. I can't be dealing with Adura on social media. It won't yield results. And of course, we have to deal with him by reporting to the right authority and making them, if we see any reason, making them to investigate for us. You understand what I'm trying to say? Because before you know it, when they will think you're just trying to keep talking about the boy's name, shouting, it's a very simple thing. It's a very simple thing. I received social message from you. All the one that they painted or they prepared for me at the Ogba, whatever, the court through the commissioner of police, it's not for me to respond. But if I'm not satisfied, I have right to my own side too. But all those ones require, at this stage, lawyers to come in and take proper effect. I have taken step on my own. I've written there. They've rubbished my petition, as in some people in their camp.
They keep calling it this and that. But there is no way a lawyer will write. They will say it's not a petition. Lawyer will know what step to take if they don't get response. I can't, if I want to even say my petition now, they didn't deal with it. Am I the one to go